What I feel and my opinion. And for all of us, láti learn from this experience moving forward. I have watched a lot of videos of that, especially about it, this video, ẹ má bínú, it's about the incident that happened, the stampede incident that happened in all over Nigeria, especially the one in Ibadan. Ẹ jọ̀ọ́, especially the one in Ibadan. It's just my opinion. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. It's just my opinion. I've watched a lot of videos of people castigating and God bless you everyone. Good afternoon, everybody. Mi ní jẹ́ kó pẹ́ so that wọn ní mú mi against my mú ọ̀rọ̀ mi in a negative manner. I've watched a lot of videos about àwọn èèyàn, saying negativity, castigating, blaming, apportioning blames here and there. And this is just my own opinion. Pé kí gbogbo wa, gbogbo wa, gbogbo wa, we should learn. Ah, Obe, how are you? Kí gbogbo wa tó sìn ká learn ni. Wọ́n ní tí nǹkan bá ṣẹlẹ̀, we should learn from it. Good afternoon. We should learn from it. And please, let us use our platform. I feel the organizers should be shown mercy. Sincerely. Why? Because ó ti ń go out of hand. Everything is beginning to run and go out of hand, in my own opinion. And I'm saying this because during COVID, I did a little bit of kí ló máa ń pè, charity giveaway during COVID. Mo lè má sí nílé ní Nigeria, but I did something not very similar, something close to what they did. Something close to what they did. And I'm learning from it. So it's for us, all of us who do charity, who do all this giveaway, we should learn from it, oh. We should learn from it. But I want anybody that knows the government to show these people mercy. Torí Ọlọ́run, I don't see the negativity in it. They meant well. A lot of us mean well. People who do charity, who organize all these people, gather all these people together, sincerely from the bottom of their hearts and my heart. We do lóòótọ́ à ń ronú jìnnà, àìmá lè ronú wa jìnnà ló fa wàhálà yìí. À ń sábà ń ro the negative parts. Please, I want to say a lot of us, it is not in our culture. It is wrong. It is wrong. It is wrong. It is not in our culture in Nigeria. Okay, jẹ́ kí n fún wa example kí n tó lọ sínú culture wa. Let me just give you an example. Ordinary queue. You go to a particular place, you tell them queue, queue, be on a straight line. Nigerians don't follow simple instruction. It is not our culture. It is not our trait. It is wrong of us. But now all of us are learning. We don't queue. We don't queue. And we are used to, let me tell you something about Nigerians. We are very disorderly. Tosin, how are you? We are very disorderly. It is our nature. We are very disorderly. Our organized. We are very disorderly. Our citizens are disorderly. We ourselves, we are disorderly. You tell citizens queue, they will not, they will queue for 2 seconds. Before you know it, when you start sharing the whatever you are sharing, gbogbo ìgboro ti dàrú, gbogbo line ti dàrú. People are wanting to join the queue. People who have collected before are trying to join the queue again to collect again. Gbogbo wa ó lè ti pọ̀ jù. Greed. Nigerians, we are used to greed. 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 You'll be so shocked that one year almost 0 to 13, I'll be 0 to kìnìkan, I'm not sure of the information. Where the people, you will be shocked that there were children there who were above the age. People have hired children. People have one household. One household would want to collect giveaway for 10 people. For 10 people. So how is it the organizer's fault? I'm not saying, ẹ jọ̀ọ́, we all can fall victim. I can fall victim. I can fall victim. It is not the right thing. Now we have learned. But unfortunately, the way they are dragging, this matter is dragging. The way this matter is dragging, Nigerians ló máa jìyà. No more giveaway. People will not have the strength. People will not have the, you won't want to put yourself into trouble to do any giveaway for anybody.
To organize things for anybody, even if it's not children. If she had called adults, adults will mess up too. If she had called adults, if Olori had called adults, adults no, ma'am. Is it not adults? Is it not adults that messed up? Is it because someone just canceled 20K giveaway for 1K people? Can you imagine? That's the problem. You people are not seeing the negativity this thing is going to bring. People will keep their money to themselves. They will keep their giveaway to themselves. Please show mercy. Show mercy. Ọ̀rọ̀ yìí tí wọ́n ń yíwọ́ báyìí. Kò yẹ kó yíwọ́ báyìí. Then all my wonderful people who come online to talk about this, ẹ má bínú. And even, look, let me give you an instance. Even in this United Kingdom that I live in, they make mistakes. And the next thing you will be hearing is, we have learned from this experience. This has not happened. I've not seen it happen like this before. I know it is a bad thing. It is horrible. Even United Kingdom will say, we have learned from this experience. They did now put things in place so that such will not repeat itself again. Ẹ dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ìjọba, ẹ̀yin alágbára, ẹ̀yin èèyàn, and then, people coming into the camera, we are not helping the situation. I'm not saying we should not blame person, but this is not the time to blame anybody. What about the parents? How can a woman, a mother, a father, how can a mother or a father be throwing their children over the fence? Who will catch the children? Is it the organizers? Then how many of us organize things? And how many police officers do we have in a state? What are the number of police officers in a whole state? That people are saying they should have put a lot of security. Ṣé even when they do show in this country, when they do gathering where there is crowd, they don't deploy all the security in this country, in Ìlú United Kingdom. When there is an event and there is a lot of crowd, they don't deploy all the security. How can they deploy all the security in Glasgow to an event? Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán, tí incident bá ti ṣẹlẹ̀ tán, they will, in fact, you will only see one or two ambulance there. One or two ambulance will be there. It is when something has happened, you will not be hearing fanyu, fanyu. They will now start mobilizing, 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 mobilizing. Ambulance mélòó gan ló wà nínú state? That all of some of us are saying, ó yẹ kó ti kó ambulance lọ bẹ̀. Mélòó gan ambulance tó wà nínú state? Èló gan ni olórí ní tó fẹ́ pín? Tó máa sanwó ambulance, tó máa sanwó security, gbogbo sí mélòó ni ọlọ́pàá inú state, inú Ọ̀yọ́ state gan? Mélòó ọlọ́pàá ló wà nínú Ìbàdàn tó máa kó everybody lọ? Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán nílùú United Kingdom, tèmi mọ̀ mi mọ̀ pa America o. All this show, all this large, large gathering that we all see, they put ambulance, maybe one or two. Then they put few security, bóyá mọ́tò ọlọ́pàá méjì. They will not deploy everybody there. They will not deploy everybody there. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán ló máa ké pera wọn, ló máa ké gbàǹjarè, ló máa ké pera wọn. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down when we are analysing. It's difficult. It's difficult. Gbogbo àwa tí àwọn people ìbá ti ṣẹ̀rí, ẹ dáríjì wọ́n. Tó bá jẹ́ Oríyọmí ló ṣe, Alhaji Oríyọmí ló ṣe, ẹ bá mi dáríjì wọ́n. Tó bá jẹ́ Olori Naomi ló ṣe, ẹ bá mi dáríjì wọ́n. Èwo tiẹ̀ tún ní tí kí lorúkọ olórí school ẹni ẹlẹ́ni. Nobody is talking about the how can a parent, a mother, I am responsible for my children if I take them to an event. I am responsible for my children. I cannot take 5 children that I cannot gather. Ṣé tọ́mọ bá sọnù ń bẹ̀ àbí tí wọ́n bá mọ́mọ́ ń bẹ̀, ṣé àwọn organizer ló tún máa wà responsible ní ẹjọ́ now? Let us calm down. Kò sẹ́ni tó okay, I watched a video of this wonderful lady on Instagram. Ó lọ pín oúnjẹ. I watched a video of this lady. In fact, àánú lady yẹn ń ṣe mí ni. Àánú ẹ̀ ń ṣe mí. Ipe incident, ṣé wo where you are not in Nigeria and she's living in Nigeria. Ó lọ pín oúnjẹ. She showed where she was cooking the food, packing the food. Ó lọ pín oúnjẹ. If you see the way adults, grown adults, Bó ṣe, it got to a point, they pushed her away, they grabbed the bag from her, they messed up the whole thing. Grown men. Ṣé tí nǹkan bá wá ṣẹlẹ̀, téèyàn kan bí tó ti ń tira wọn, ó forí gbá, ó gbàbẹ̀, ó jọ́ lọ́hùn nípè. Would you hold that girl responsible? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down, kò ń ṣèjà, ẹ má jẹ́ ká búra wa, ẹ má jẹ́ ká búra wa. A ti mọ̀. Okay, look at what happened during election gan. Ibi tó ti ní kó queue, ẹgbà nǹkan tẹ́ bá máa gbà, they will make a mess of the whole place. Adults. They will make a mess of the whole thing. Ẹ kí ẹ ló ń gba 1,000, ẹ ń gba bag of rice. They will, oh, okay, come to social media. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe stop giveaway online. Ordinary online giveaway that I used to do. Ẹ ráwọn èèyàn, they will go and open fake account. One person, we want to opportunity to collect. Okay, ẹ fẹ́ pín 10,000. You say you want to distribute 10,000 for 50 people. You will see people opening fake accounts so that they can have opportunity to get more than 10,000. People can never be truthful. Nigerians are, they are not truthful. Greed, greed, greed is in our character, is in our nature, is in our blood. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ìmọ̀lájì rí mi rí wọn rí. But I've always been seeing the good work. Ẹ ṣe máa fẹlẹ́, ẹ ṣe máa fẹlẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lẹ́sẹ̀. How are you blaming them? Oh, they look at church events. Look at church events. Tí church bá fẹ́ ṣe events, there are crowd. How many security are there? How many security are there? How many ambulance have you ever seen in church events? It is not supposed to be like that, yo. I'm not saying that is what it should be. But look at ordinary church event. Tí kọ́kọ́ bá wá ṣẹlẹ̀ ṣe fẹ́, ó pé look at àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní church. Ṣebí ilé ti wó pa ilé, Ọlọ́run má jẹ́ ká rí. Okay. Ilé ti wó díndín, ilé ti wó lu àwọn èèyàn rí. Àgbọ̀n kankan. Àgbọ̀n kankan. Ha! Odindi church event is a gathering, a religious gathering event. Eh? Èdè jọ now. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ò ń dá sí ọ̀rọ̀ tó kàn mí, tí ó kàn mí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣó ọ̀rọ̀ yìí wá dàbí pé bóyá èèyàn kan ti néèyàn kan sínú, like they want to use some people as scapegoats. They, please now. Even serving food at party, God bless you, told me. Ordinary party that they you serving food at party, people will mess it up. Èèyàn mélòó ló ń ṣe party tó ń pe ambulance? Èèyàn mélòó ló ń ṣe party tó ń pe security? Ambulance wo lẹ lọ party lẹ rí party rí? Ṣé wọn ń choke ní party ni? Ooru a máa lọ party mi báyìí. Hall yẹn tó yẹ kó gbẹ èèyàn 100, èèyàn 500 ló máa wà ń bẹ̀. Party hall èèyàn 100 capacity, they have already told you this hall capacity is 100 people. You will see 500 people. Mo gbọ́ mo branch ló pọ̀ jù. Would you now hold the party organizer responsible? Ẹ jọ̀ọ́ now. Huh. Our analyzing association of analyzers tá analyze nǹkan online. Let us show them. Let us look at the good deeds. The good deeds that these people have done. I'm not saying àwọn ọmọ tó ṣaláìsí, they don't mean anything. God forbid, I'm a mother. God forbid, I'm a mother. I'm not saying their life does not matter. Sure, their life matters. Nobody should say, they are saying this because tó bá jẹ́ àwọn ọmọ wọn kọ́, tó bá jẹ́ ẹ má bínú torí Ọlọ́run. Tó bá jẹ́ àwọn ọmọ wọn, àwọn ò ní débẹ̀ ká lọ máa ju ọmọ wa látòrí ìkíní náà. A ní débẹ̀ ká lọ máa ju ọmọ wa. We won't do that. Eh? We won't do that. So you can't be saying, tó bá jọmọ wọn, tó bá jọmọ, everybody that is talking is because it's not their children, it's because it's the children of the poor people, it's because it's the ṣé poor people náà ṣó wá yẹ kó fọmọ wọn ṣe anyhow ni. Nítorí mi lówó lọ́wọ́, ṣó wá yẹ kí n fọmọ mi, kí n sọmọ mi dìdàkudà ni? Ṣó yẹ kí n sọmọ mi dìdàkudà ni? I don't even want to go through the event of the event was supposed to start at this time. They went there at this time. Hey, John, how many gathering?
Àwọn tó ní fọ̀ǹtọ́ ní ìkànnì, èló gan ni Olori Naomi ní? How much is she worth gan? Èló ni? Let us concentrate on the good deeds. This woman, I hear she's been doing it. I've not seen it, but I hear she's been doing it. It's not the first one. Irú wa ò ní ṣerú ẹ̀ mọ́, ẹ má bínú. A lot of people will not do it again. Ẹ má bínú. A lot of people will not do it again ní o. Let us all come out in one accord, because you and I can fall victim, especially àwa ta lójú àánú ta like ká máa ṣe. You and I can fall victim. Tẹni tó dé la rí o, tiwa ò ní dé o. Àwa mélòó là ń ṣe give away? A lot of people do give away, especially this festive season. A lot of people do give away for children, for elderly, for fathers, for kinní kan. À ní ṣe give away ṣe o, à ní ṣoore ṣe o. Èló gan la níta fẹ́ fi ṣe give away? Ta kọ́kọ́ lọ ti san millions fún ọlọ́pàá, san millions fún ambulance. Ambulance mélòó gan ló wà ní gbogbo Nàìjíríà? Ambulance mélòó gan ló wà ní gbogbo Nàìjíríà? Táwa fi àwọn eléyìí ṣe scapegoat. Ah, ẹ máa ṣàánú wa, ẹ ṣàánú wọn, ẹ jọ̀ọ́, because eléyìí, àwa táwa lóyìnbó tó ń wá to be doing this, tó ń wá to be doing this. God bless you, Ahmed. Tó ń wá to be doing this. Àwa mélòó là ń ṣe risk assessment? Àwa mélòó là ń pa ambulance? Àwa mélòó mi pa ambulance rí? Gbogbo give away tó ti bá mi ṣe on my behalf, mi pa ambulance ni, mi tẹ̀ pọ̀lọpàá rí, mi pe security rí. Ìlú òyìnbó dẹ̀ mò ń gbé, mi pe security rí. This is not, it happens everywhere. Ibi ni kó má kàn wá. It happens in United Kingdom, it happens in America. Ẹ máa máa gbọ́, we have learned from experience. Ẹ fi lè fà wá létí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. It happens everywhere, and I promise you, tó bá jẹ́ pé King of England ó fẹ́ ṣe give away, irú give away, ó fẹ́ pín oúnjẹ, ó fẹ́ pín nǹkan, wọn ò ní deploy gbogbo ambulance ìlú òyìnbó, wọn ò ní deploy gbogbo security ìlú òyìnbó lọ sí event yẹn. Tosin Travel, God bless you. Wọn ò ní deploy. So let's just stop blaming. They try their best. They put security in place. They tried their best. They did what every one of us would have done. They even did it better than us. Èmi ò ambulance rí, mi ìpọlọpàá rí. They did better. They tried. They did better. They did better. They did better. Ha, ẹ jọ̀ọ́. Ha, Ọlọ́run má jẹ́ kó oore máa dìbì. Ọlọ́run má jẹ́ kó ayé ò ní ti bí oore wa mú wa. Ayé ti bí oore. I have been hearing it that the souvenir one of the deputy governors do share will be altered next year just because of this issue. You see, nobody will want to do anything again. Èmi kò ṣe give away mọ́. Mo wà ń lé mi ìsínlé o, mi ṣe give away. Gbẹ́ lọ́ máa ní orí ta fi orí kinní kan ta fi pè é ni wọ́n á porí kòkó, orí kinní kan ta fi sè wọ́n á porí kòkó. Ọpẹ́ ló ní kó lọ ṣe give away. Mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́. Mo nẹ́bí, mo náwọn tó súnmọ́ mi díẹ̀díẹ̀ tí mo lè ṣe give away fún. Mi ì ṣe mọ́. Tó bá jẹ́ pé nǹkan tó máa dì ní ká ṣe give away, ká bọ́ sí ẹjọ́, ká ṣe give away, kólúwẹ̀ kó sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kólúwẹ̀ kó sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Gbogbo àwọn oní give away, learn from this experience o. She hasn't even reached the venue when the incident happened. Hey, Ọlọ́run máa kó wọn yọ o. Ọlọ́run, kí ni yìí ń dùn mí. Èyí tó tún wá ń dùn, they will even say it's their glory they are using. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? And we attach spirituality into everything. Before you know it now, we start attaching spirituality, and she's a spiritual person. Alhaji Oriyomi is a spiritual person. He does spiritual ayé stuff. Gbogbo kọ́kọ́rọ́ alátẹ, gbogbo ẹ̀ ni mo máa ń gbọ́. Before you know, in Nigeria we say ó fẹ́ lu àwọn ọmọ ọlọ́mọ ni. Wọ́n àmì Jésù, wọ́n fẹ́ lu àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi wọ́n ṣe ètùtù. Wọ́n before you know it, we are too spiritual. A máa yí mọ́ ni. Hey! Kékulé gbọ́ kó sọ fún toko. All ye giveaways, you mean well.
If this can happen to àwọn tó ní fọ̀n tó ní èékánná like Alhaji Oriyomi and Olori Naomi, how much more àwa tá à ní nǹkan kan? Ha! In fact, it is this season that I know that that man, Alhaji Oriyomi and Olori, people don't love them. Ah, nífẹ̀ẹ́ wọn dáadáa o. I thought people really loved the man. Hey, people, this is, I used to think a lot of people will come out, a lot of people, the way we used to see the people go and comment on Olori's page, a lot of people used to go and comment on Oriyomi, say Oriyomi, Oriyomi, Ori. I thought, in fact, gbogbo ẹ̀ ó ń ṣe mí ní kàyéfì. I'm learning o. I'm learning o. I used to think people would stand up for these people, especially these two. Kí ló ń porúkọ principal school kọ ìyẹn kọ Ọlọ́run má yẹ ká rin àrìnfẹsẹ̀ sí burúkú ni. Ha! Nigerians, you don't have genuine love o. Nigerians, we don't know what genuine love is o. I don't think we know what love means. Àwọn wo ló bá lọ sí kóòtù yẹn kó lọ gbé placard? I've not seen any placard o. I've not seen any placard online or in that court. Ní Ìbàdàn, it did not happen in another person's territory. It happened in Alhaji Oriyomi's territory. It happened in Ibadan, in his territory. And I've not seen placard. I've not seen. Ha! Ẹ̀yin ará Naija, ẹni ò bá bẹ̀rù Nigerians. Hey, Engineer Dele, ẹ jẹ́ ká tiẹ̀ fi sẹ́gbẹ̀ẹ́ kan náà. I'm not talking about the security. You people, look, let me tell you something. Engineer Dele, let us stop deceiving ourselves like we don't know how the security in our country is. We all know what we are. Ṣe bẹ́ẹ̀ ni wípé people are not coming out and comparing. We cannot compare Nigeria with ìlú òyìnbó. You can't do that. You cannot do that. Please, let's stop comparing. Let's stop comparing. Olọ́fẹjọ́sùn ní ọ̀gá àgọ́ ọlọ́pàá gan, wàá repo sí mọ́tò. Tó o bá repo sí mọ́tò, wọn ò ní tẹ̀lé ẹ débẹ̀ débi tí wọn tó ti ní ìdè wọn. Ẹ jẹ́ ká stop the comparison. The deed had been done. Everybody is sorry. People did not mean it. It was not meant to go the way it went. But what I've seen. Good evening, everybody. I'm sorry I'm not acknowledging you. I'm sorry. There is no genuine love in the land. There's no genuine love in the land. If you have 1 point something million follower, you have 10 million comments, you have 100 million likes, and you think all these people genuinely love you? Look at this Alhaji Oriyomi and Olori Naomi situation and shine, give yourself brain. If people are ailing you, if people are ailing you, hey, use this incident to learn, to learn. Ha! It happened in his territory. And I thought, in fact, ọkàn mi máa ń balẹ̀ pé if that man should want to hold any political office, bó tiẹ̀ dìbò ti wọlé ni. I used to think like that. That should he in the future want to do any, get himself involved in politics in Oyo State, in Ibadan. I used to think bó tiẹ̀ dìbò ti wọlé ni ọ̀rọ̀ Alhaji Oriyomi. I used to think that. I used to think that. But seeing all these things, seeing all these things, ha! Ọlọ́run á bá wa yọ wọ́n. Ẹ̀yin ìjọba, ẹ má bínú. Ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé bẹ́yìn náà ti ṣerú ẹ̀ rí? Gbogbo politician ti ṣerú ẹ̀, àwọn ṣọ́ọ̀ṣì ti ṣerú ẹ̀. Ha! Ilé ìtọ́ba ní tó bá ráyé o sáfáyé. We learn every day ní ọ̀rọ̀ yìí o. We learn every day. So people who are saying they should know better, they are comparing, forgetting that the parents would have been arrested. For God bless you. Nílùú òyìnbó, you are responsible.
You throw your children? How can you throw your children? Ṣé ọlọ́pàá ni kó catch wọn ni àbí ambulance ni kó catch wọn ni? Ah, Ọlọ́run o, I can't even think of. How can you do that? Where are the parents? How many parents have been arrested? How many parents have been arrested? How many parents who threw their children have been arrested? Eh? And people are saying it. People have the guts to come out and say they saw parents throwing their children. How many parents who threw those children have been arrested? So they have immunity. Parents who threw their children have immunity under the law. No safeguarding of children or vulnerable children. Everybody, God bless you. Everybody seeing the parents as victims. Tolly girl. Parents, nítorí ebi. Seeing the parents as victims. Èmi ò tí rí parent kankan. Ṣebí fídíò wà, ṣe bá rí wọn. Àti wọ́n tún sọ, wọ́n ju ọmọ ni, wọ́n ju ọmọ ni. Mo rò bọ́ máa bá mi gbé, mo rò bọ́ máa bá mi gbé. Mo ju ọmọ ni. Parents mélòó tó ju ọmọ lẹ ti gbé? God bless you. Tosin, all the videos are on TikTok. You can, hey, parents ju ọmọ nítorí ₦5,000 bẹ́ẹ̀ lọ́ fẹ́ lọ pín. Ha! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ha! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Please. I blame the government. How are they making everything difficult for the citizens to eat? Ẹ jọ̀ọ́ Fatima, Fatima, látijọ́ tó ti bí mi, they've been hunger in the land. I know the hunger in the land now is vast. Látijọ́ tó ti bí mi, they've been hunger in the land. You understand? Till today, the level of poverty is huge. It's getting worse by the day. But does that give you immunity? Does that give you immunity because you want to feed? To throw your children, your underage children, your underage children for money, for 5K. Is that not greed? Then some of them want to lọ mú ọmọ ẹbí, ọmọ ará. In fact, if they are giving them that money, you will still see people that have collected before go back to the queue. You will still see people who have collected before go back to the queue. Ṣebí lára ẹ̀ là ń wò yìí? So many parents, so many parents, eh? So many parents are encouraging their children to go into crime in Nigeria and in the name of poverty. Ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé. Ọmọ yẹn á dé, ṣé gbogbo fídíò là ń rí online? Ọmọ yóò ṣàgbàfọ̀, kò kọ́ṣẹ́ ọwọ́, kò ṣe nǹkan kan. Á wá dé, á gbé Benz wá. Àwa máa ẹ máa ṣe birthday, a máa dáwó lé yín lórí, ẹ wá máa jó, ẹ máa jó. Ìṣe a máa rí online. Wọ́n máa spray owó lé yín lórí. Ẹ máa jó. Ọmọ ò ṣàgbàfọ̀. It's the same thing ni. Wọ́n á ra lé sí Lẹ́kí, ẹ béèrè bó ṣe rówó. You don't care. They say they did not even bother to feed those children before going to the venue. So a lot of the children are weak. I don't want to go back to that event. I don't want to go back to that event. I just want to encourage us, our analyzers, online and offline. Please, let's show these people mercy. Let's try. Let's stop comparing it from ìlú òyìnbó. We cannot deceive ourselves. Nigeria is not ìlú òyìnbó. Nigeria is not ìlú òyìnbó. Even our security gan, Kò dàbí àwa Nigerians, the citizens ourselves. Àwa lọ̀tá ara wa, àwa là ń ṣera wa, àwa citizens, àwa gan ní lọ́wọ́ àdèmẹ́rù, ìjọba ní tiẹ̀, àwa citizens a ní lọ́wọ́ àdèmẹ́rù. We are greedy. We are not orderly. We are desperate. There's a lot. Yinka Smith, God bless you. People are wicked. They should sue the parents that were. God bless you, Joke. Hey? Nobody's talking about the parents. No parents have been arrested in a country where there is law and order. Skin nutrients. God bless you. Hey, the greed implicated innocent people who meant well. Ah, Olúwa o, Nigeria will never happen to me, Opeyemi. Nigeria will not happen to you. Now, when they say, Ewo, in 2025, in 2024, moving forward to 2025, Nigeria will never happen. Olórí àdúrà ni o. Ẹ di orí yín mú. Ẹ jẹ́ kí n di wòlíì báyìí. Ẹ di orí yín mú. Ẹ fọwọ́ méjì di orí yín mú. Ẹ ní Nigeria will never happen to me. Ẹ di orí yín mú. Nigeria has happened to Alhaji. It's happening. Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. It is Nigeria that is happening to Alhaji Oriyomi Olori and that man. Mi ò rántí orúkọ wọn ni. Principal of that school. It is Nigeria that is happening to them. And God in his infinite mercy will see them through. We show them mercy. Nigeria will never happen to us. What is analyzing, everybody's analyzing, it is Nigeria that has happened. It is Nigeria that has happened. All this blaming the organizers, saying, oh, the security, they did not do this, they should do this. It is Nigeria that has happened. Ah, Ayérayé Ọpẹ́yẹmí, ọmọ bíbí inú Ọlápẹ́jú, Nigeria will not happen to you. Ò ní ṣoore ṣe. Tó bá ń gbàládùra wípé èèyàn ò ní ṣoore ṣe, kéèyàn sọ amen. Ah, mi ní ṣoore ṣe o. Ha! Olórí àdúrà ni o. Please, ẹ jọ̀ọ́, ẹ máa sọ màdúrà that if àti aráàlú òyìnbó àtàrà Nàìjíríà o, Nigeria will never happen to us. Hey! Mọ́mí olórí jáde, àwọn èèyàn tún lọ ń comment pé you are not even talking about the children. Ṣé àwọn ló ju ọmọ ni? Ẹ ṣàánú wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Have mercy, show mercy. Have mercy, show mercy. Nigeria ò mà ní happen to us. Tí Nigeria bá bẹ̀rẹ̀, hey, it is a disaster. Nigeria will not happen to us yo. Ọpẹ́yẹmí, ọmọ bíbí náà Ọlápẹ́jú, Nigeria will not happen to you o. Mi ní ṣoore ṣe lé ayé mi o. Mi ní sì sọ o. Mi ní sì ṣe o. Mi ní sì rìn o. Ha! Hey, it is well. God, that is why I love going to motherless babies home. God bless you. Àwa náà màmá kọ́gbọ́n. There's no more paparazzi, general giveaway, all these crowd fund, crowd giveaway, general giveaway. Let everybody learn. All this street food sharing, kìíní kan sharing. Go to motherless baby. Ah, it is well. No gathering, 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 gathering. Nigeria will not happen to us, yo. Nigeria will not happen to us, yo. In the light of it all, you know 2025 is around the corner. Please, you want your children to excel. Do extra tutorial for them. Go to Book Flight Academy. If you are in Ìlú Òyìnbó, you are in Canada, you are in Australia, you are in the UK, you don't have to pay pounds, dollar, euro. Pay in naira, less than £40 per month. They offer services, maths, English, chess, coding, languages, French, German, Yoruba, Igbo, gbogbo ẹ̀. Please, Book Flight Academy. Please, 2025 is going to be a wonderful year for our children. They will excel in their studies. If your child is not doing well, don't worry. Ẹ má nà wọ́n.
Lúlù tó lù wá ò jẹ́ ká mọ̀wé. Lúlù does not do it. It's online. You don't need àti pápótí sórí the way we used to gbápótí sórí to go to lesson. One on one, one on one. The children will study at their own pace. There's another video I'll be posting on my page on Facebook. I watched that video today. My heart sank. Again, yo. Gbogbo àwa, I will post it on my Facebook page and think I'll post it on my Instagram too. Gbogbo àwa tá à ń rán rẹ̀ lówó, tá à ń rán family lówó, go and build land for me, go and buy house for me. Hey, learn, no, don't be a fool to learn from personal experience. Learn from other people's experience. By next year, Opeyemi Ayeola Homes and Properties will be launching 100%. At Opeyemi Ayeola Homes and Property, we will help you to buy your land, get all your paperwork. We will help you to build, get all your build good quality. We will help you. Now you can start saving. I'll be forming the WhatsApp group next year. You can start saving. You don't have to be a tenant for the rest of your life. You don't have to build a mansion. Build era half a plot, quarter plot. Tí ọ̀rọ̀ owó ilé, owó rent bá ti kúrò lọ́rọ̀ yín, díẹ̀ díẹ̀ ló dẹ̀ kú o. Stop, no dorime next year. No aṣọ ẹbí next year. No oble oble next year. We have to be serious next year. Gbogbo aṣọ ní wardrobe yín, revamp them, re-rock them next year. No unnecessary buying next year. No buying shoe that you not wear. No buying designer bag. No pleasing of online pleaser. We are not pleasing anybody with our picture. If your picture is not fine, go on TikTok. Oríṣiríṣi, oríṣiríṣi filter. I did not do Christmas photo shoot. I used TikTok filter. Wọ́n gbé Christmas aṣọ lé mi lọ́rùn ni. Wọ́n fi Father Christmas sí mi lẹ́yìn. Wọ́n fi gbogbo ẹ̀. That's what we are doing next year. No unnecessary photo shoot next year. We are saving, we are investing, we are building, we are doing great on this platform next year. Gbogbo wa àjọ yín, àlùbáríkà la fi máa ṣe next year. No unnecessary Mother Christmas. No unnecessary Father Christmas. The boy is good, àpà ló ń pè bẹ́ẹ̀. The girl is good, àpà ló ń pè bẹ́ẹ̀. Ohun táyé bá sọ̀yàn dà ló máa fi búyàn bódọ̀la. Òun ló ṣẹlẹ̀ yìí o. Ohun tí Nàìjíríà ń sọ Olori Naomi dà. Ohun tí Nàìjíríà ará Ìbàdàn tó sọ Alhaji Oríyọmí dà. Òun ló fi ń bú wọn yìí, kò tiẹ̀ tí ìdọ̀lá báyìí o, ló fi ń bú wọn yìí o. 2025, Alubarika. It is our year of intentional. We have to be intentional. Be intentional about your health. Be intentional about your children. Go to Book Flight Academy. Go on their page. They're on Instagram. They're on Facebook. They're on TikTok. And sign up and register your children. Àwọn ọmọ mi máa ṣe coding and their Yoruba class ọ̀la. My children, Samuel and David, will be having their coding and Yoruba class tomorrow. A fẹ́ káwọn ọmọ aṣàlùbáríkà. There's no excuse. Ìlú òyìnbó ni mò ń gbé. They can't speak in Yoruba. They can't speak Igbo. They can't speak. Go to, you don't like the TikTok Father Christmas. Tó tọ́ ni Tósìn. Go to Book Flight Academy. Àwọn aráàlú òyìnbó. Me, I don't want excuse. I want my children to be able to speak Yoruba. I want them to be able to write Yoruba. Because if I don't pass it on, I will be the last. My generation will be the last. I was talking to my mom few months ago, and I was telling my mother, ọmọ mẹ́ta lọ́lọ́run jogún fún ìyá mi. Kọ́lọ́run ṣọ́ gbogbo wa, kọ́lọ́run túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí ìyá mi. Ọmọ mẹ́ta lọ́lọ́run jogún fún ìyá mi. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la wà ń lo òyìnbó. Àwa gbogbo grandchildren ìlú òyìnbó. And I was telling my mom, mo ní, "Mommy, hey, hey, you see the way this thing is going? Generation wa, it is our generation that we speak Yoruba last yo. Tọ́lọ́ bá lọ kẹwàá tọ́lọ́ fẹ́ funfun, àwọn ọmọ tèmi ò tiẹ̀ gbúdọ̀ fẹ́ funfun. Tọ́ bá máa fi fẹ́ funfun funfun bíi generation méjì ní dúdú dúdú bá kúrò nínú lineage mi. Kọ́lọ́ ń ṣàánú mi. I don't want the Yoruba speaking to end in my generation. Because I don't want it, I have enrolled them with Book Flight Academy. Kọ́ bá máa kọ́ wọn Yorùbá. Mo fẹ́ kọ́ lè sọ.
Wọ́n gbọ́, but mo fẹ́ kó lè sọ dáadáa so that àwọn èdè tó bá gbọ́ ló máa pass on sáwọn ọmọ wọn. It's true. Let us think about it. Pàápàá jùlọ àwọn táwọn, even I have friends in Nigeria, àwọn ọmọ wọn ò lè sọ Yorùbá. I have Yoruba friends living in Nigeria. The children cannot speak Yoruba. They are living in Nigeria. Book Flight Academy is there for you. Owó wọn ò gara. Ẹ má fi gbogbo owó jẹ McDonald's. Owó McDonald's ọ̀sẹ̀ kan, owó McDonald's ọ̀sẹ̀ méjì. Save it together. Go to Book Flight Academy. They are online. They will teach them at their pace. Trust me, I will not bring nǹkan tí ò dá wá fún yín. Àwọn ọmọ mi náà ń ṣe, èmi náà ń lo services yẹn. Please, don't say, "I don't want my children to speak Yoruba." Ara yín lẹ̀ ń ṣe o. I don't want my children to speak nìkan. They are British, they are Canadians, they are American. Wàláhì tàlà, ara yín lẹ̀ ń ṣe o. Ẹ má jẹ́ ká ṣera wa o. Don't let Nigeria happen to your children too o. Tẹ́ bá gbé wọn lọ Naija, they don't understand what they are saying. Don't let Nigeria happen to your children o. Let them learn your language. 2025, we are teaching our children our language. Don't let Nigeria happen to them o. Tọ́mọ máa ro, tọ́mọ máa sọ ọ̀rọ̀ létí wọn, bó ṣe máa ṣorí ṣọ́ṣe máa ṣolúwẹ̀ ní jàǹbá táwọn ọmọ yóò ní gbọ́, tọ́ máa mọ̀ pé bọ̀n kúkú gbédè. Invest in your children. Rosemary, I'm encouraging all of us in diaspora and even in Nigeria. Nigeria will not happen to your children. Nigeria will not happen to you. God bless you. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa help o. God bless you, Tosin. Register your children o. Coding, the world is going technology nísìnyí, IT, gbogbo ẹ̀. Let your children do coding. Àwọn tó ń ṣe wọ́n lówó o. You want your children to lówó. Ìyà tí bàbá jẹ, ìyà tí ìyá jẹ, you don't want kọ́mọ kó jẹ. Education is not a scam. Whether they are into business or not, education will help. God bless you. Book Flight Academy. And don't forget, next year, by God's grace, we are forming our WhatsApp group. Only it's not a WhatsApp group for beggy beggy o. Mo sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ̀yà rárá ìjà à ní ṣoore ṣe o. It is a WhatsApp group for people who want to excel, people who want to be serious with their savings, people who want to be serious with investment, people who want to be serious with growth. Those are the kind of caliber of people. Mi ì fẹ́ èrò, èèyàn ni mo fẹ́. Mi ì fẹ́ èrò. I don't want crowd in that WhatsApp group. I want people who are ready to grow, because I want to grow better than I have grown in 2024. So before next year, Princess, if you know you are interested, we have not started the WhatsApp group. I will bring information later. Okay? Before next year, I will come live again. Lágbára Ọlọ́run. To my darling, call me Pesh. If you know you love acting, you are talented, you have talent. I don't want people who want to learn, you don't have talent. You are talented. I'm not into music. Don't come and tell me you sing. Please, I don't know. I'm not Don Jazzy. I'm not Olamide. I don't know music. But anything that has to do with acting, ewì, acting, you know you have talent. Ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́. It is not free o. It is not free. We are forming a WhatsApp group next year for everybody to have the opportunity to use my platform to showcase their talents. So Opeyemi Ayeola, I'll look for the name. I've not, YouTube channel will be coming explosive next year. And that's what we'll be doing on that YouTube channel. We'll be showcasing talent. I'm not doing makeup artist group. I'm not into makeup. Ṣé mi gan yìí makeup ni? I'm not doing fashion designer group. Èmi gan ò mọ fashion. What I don't have for now, I cannot give you. It is what I have. It is the platform and the opportunity that is at my disposal that I want to use. Please, but it is not free. It is not free. It is not going to be free. It is not going to be free. But you have the opportunity to showcase your talent if you are in Nigeria. Not only in Nigeria, you have to be either Lagos State, Ogun State, or Oyo State. Anything outside that, mi tí lágbára ẹ̀ o. You will have to be able to come to Ogun State. You have to be able to come to Lagos State. Even Oyo State, gan mi tí for Oyo State. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ìdíra yín múná, ẹ má bínú. Èyí tẹ́ ń ṣe f'Alhaji Oríyọmí ó nágbára jù fẹ́ mi. Ogun State, Lagos State. You should be ready to invest in yourself, your accommodation, your transport. You should, nígbà táwọn náà bẹ̀rẹ̀, we invested in ourselves. Please, you have to be serious with your acting. You have the talent. You have acting talent. Next year is for you with Opeyemi Ayeola. Next year is for you. And I want only serious-minded people. I don't want people that want to use me to meet Femi Adebayo and Dale Femiru. I don't want person that want to use my platform, because you guys will be acting. I'll be bringing some of my colleagues in to support the acting. You know, as we do. I'm at everybody. I'll be bringing my wonderful Odun, my wonderful colleagues in to be, to feature in the production. Don't use me, oh. Màá lé yín dànù ni o. I'm talking from experience. I used to have a group. I'm talking from experience. Don't use me to meet people. I want to meet Okiki Afolayan. I want to meet Kinekan. I want to meet Kinekan. You cannot use me. Ẹ má lọ dálé onílé irú. If you know you are ọmọ gbéṣẹ́gbéṣẹ́, don't come. I beg you in the almighty name of Jesus and Allah. No matter the amount of money you have. Uncle Akim Adewale, you cannot use me. I'm a jaw. Because I know what I'm saying. No, I'm talking from experience. Ẹ má lọ àti ọkọ tó ní. I know what I'm saying. Don't come and use me to enter anybody. Àwọn meeting meeting. Nǹkan tẹ́ wá ṣe ni kẹ́ kọjú máa tàgbàlagbà àtọmọdé yín. Don't come and use me to enter anybody. Don't come and use me to enter Ibrahim Chatta. Táwọn ọ̀rẹ́ mi, àwọn alálùbáríkà mi, àwọn mú ìwà adémọ́lẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ mi àlùbáríkà, gbogbo àwọn colleagues mi tọ́lọ́ ń lò fún mi, tọ́lọ́ ń túbọ̀ máa lò fún mi, tó bá ti wá sí, you know I'm not in Nigeria, so a lot of the production you be having, I might not be there. I might not be present physically there, and production will be going on. I might not be there. Me ní sí on ground, but I will get all the information. Ẹ lè wà location, kẹ́ wà ní production, and you are using to enter. You are entering all these people. Wọ́n máa pè mí. Don't forget that it is relationship of over 20 years. There's no secret. Even if they tell you, don't worry, I will not tell Ọpẹ́. Mo àtijọ́ mọ́ra wa over àti ó ti ń lọ 30 years. I'm saying it, don't, they will, there's no secret. Tí n bá pè Ibrahim ṣe pé wá bọ̀bọ̀ mi, Alpha, gbogbo wọn lọ́kọ́ mi. If I call them, his relationship of over 30 years, you cannot come in one month and think you can dàárín wa rú. That's never gonna happen. Torí mi bára mi jẹ́. Èèyàn dáadáa ni mí, èèyàn dáadáa ni wọ́n lọ́dọ̀ mi, èèyàn dáadáa dẹ̀ lèmi náà lọ́dọ̀ wọn. Don't come and use me. Wọ́n á kọ̀ lù ẹ́, wọ́n á fi ẹ́ gba wẹ́dà ni. You will just be used to gba wẹ́dà. Ìyẹn ò dẹ̀ kàn mí. That's why it's only adults. Next year, I will come and tell you about the group. We are going to form a WhatsApp group. But before the WhatsApp group, you are going to go for your interview in Lagos. I will talk to the person that will be handling it. You see that the person knows that you have talent. Lóòótọ́, I don't want talentless people. Me, Pharaoh. I want you to have talent. I don't want talentless people. So you go for your interview. You are going to pay. It's not free, Sherifa. You go for your interview. We'll see that you have talent. We know what kind of talent. Then we know you are a part of that group. Because next year, yes, whether I'm in Nigeria or not, Opeyemi Ayeola Films is working. So I want to change that Thing that, oh, Opeyemi Ayeola Films Limited only do production when I'm in Nigeria. I'm changing that from next year. So whether I'm in Nigeria or not, Opeyemi Ayeola production is working.
KILARIGBO TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.